Ẹ fọwọ́ sọ̀yà fún Nàìjíríà, ṣàtìlẹ́yìn àwọn olórí, Tinubu, Buhari rọ ará ìlú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti aṣáájú rẹ̀ tẹ́lẹ̀ Muhammadu Buhari ní pápá àdúrà ọ̀tọ̀ọ̀tọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun nípìnlẹ̀ Èkó àti Katsina ni wọ́n bá àwọn Mùsùlùmí yọ̀ fún ayẹyẹ Eid-el-Fitr tó wáyé lánàá. Tinubu àti Buhari ké sí àwọn ọmọ Nàìjíríà láti nífẹ̀ẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ kí wọ́n ṣàtìlẹ́yìn fáwọn olórí orílẹ̀-èdè yìí. Tinubu, ẹni tó wà ní Barrack Dodan ní Ìkòyí, ìpínlẹ̀ Èkó, láti ṣe àdúrà ọdún ìtúnu ààwẹ̀, ó rọ àwọn ọmọ Nàìjíríà láti gbèjà òdodo fún orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀ kí wọ́n fọwọ́ sọ̀yà fún orílẹ̀-èdè níbikíbi tí wọ́n bá wà. Bákan náà, nígbà tí ààrẹ àná ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Daura ní kété tí ó ṣe àdúrà ìtúnu ààwẹ̀ tán, Buhari kí àwọn Mùsùlùmí akẹgbẹ́ rẹ̀ wípé wọ́n kú oríire lórí àṣekágbá àti àṣeyọrí ààwẹ̀ Ramadan ọlọ́jọ́ 30. Ó wá ṣègbaniníyànjú fún gbogbo àwọn aráàlú láti ṣàtìlẹ́yìn fún àwọn olùdarí, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìpele ìjọba ìbílẹ̀ sí ìpele tó ga jùlọ, pẹ̀lú akitiyan láti rí dájú wípé ìdàgbàsókè wà lórílẹ̀-èdè bẹ́ẹ̀ kí ọjọ́ ọ̀la Nàìjíríà lè sàn fún gbogbo ènìyàn.